God. No.
I think I will have to do something. Fine, okay. Continue your plan, help. My own plan. We will have a party at our house tomorrow. Party?
Àmì mẹ́sẹ̀jì ẹ̀ ò tún lọ. Ẹ wá ẹ̀ tún ṣe ń padà. Please pick. Just pick. Just pick. Jokotola, please now pick. Ah. Ọlọ́run ṣàánú mi, má yẹ kí n ṣorí burúkú o. Jọ fi ṣọ́ ìṣọ́yàwó mi, Ọlọ́run má ṣe mí lórí burúkú ọkùnrin. Mo ní mo fẹ́ wà lọ báyìí, mo ní mo fẹ́ wà sí báyìí. God, God, please. This is not happening. No, this is not happening. Jokotola, where are you? Oh, thank you, Lord.
Listen, Gia. I know it's a personal matter. I don't have the right to say this, but
Honey, what happened? I've been worried sick. Where were you? Mo ń pe nọ́mbà ẹ̀ látàárọ̀, ó ń rìn gbòdè gbé. Kí ló ń ṣẹlẹ̀? Ó sọ fún mi pé ó máa pẹ́ kó tó dé. Ó dẹ̀ mọ̀ pé mo máa travel láàárọ̀ ọ̀la. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ooh,
Why is she talking to me?
ooh, ọkọ lọ́kọ.
Jókòtọ́lá!
Yeah.
My God. Why torí àwọn obìnrin ṣe wà so complex báyìí?
Ooh, my boo, my wife, baby, I love your smile.
Why is it so hard to understand a woman? Why?
What's mine?
Mo jókòó mi láti ẹ̀kọ́ bíi pé máa kú. I'm waiting for this woman.
Nǹkan mi ní ẹ má bá mi wò.
This is what she's doing to me.
Má ṣe jẹ́ kẹ́ni bọ́dí o, ó ṣẹ̀ṣẹ̀ fọwọ́ gàrí o.
Baby, wait.
Ooh, ooh, ọkọ lọ́kọ. Yeah. Ooh, my boo, my wife, baby, I love your smile. What's mine is mine. Nǹkan mi ní ẹ má bá mi wò. Má ṣe jẹ́ kẹ́ni bọ́dí o, mo ṣẹ̀ṣẹ̀ fọwọ́ gàrí o. Yeah, yeah, yeah. Na, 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 ayáláyà gbọ̀ngàn lọ. Ṣé wọ́n sọ kórìí dẹ̀ ń go anybody tó fẹ́ yà ó? Ògiri ò lanu aláǹgbá ò lè wọlé wá. Stay with me, let me be your man.
Ọkọ ìyàwó, where the catch you cold oh. Not today, take it chill, baby, just cool temper.
Because my love.
Jẹ́rìí mi, jẹ́rìí mi o, má gbọ́ tẹ́lẹ̀ gan mọ́ o.
Oh,
Ah, kò tọ́ kí aya láya gbọ́kọ lọ́kọ.
the best coffee.
Wọ́n carry them go anybody tó fẹ́ yà wá o.
Get used to it. Wakey, wakey.
Ògiri ọ̀lànà aláǹgbá ò lè wọlé wá.
Sleeping beauty.
Believe me, I'm doing this for you, boy.
Okay.
Ooh, stay with me, let me be your woman.
It is Thursday. Mo dẹ̀ ní flower ẹ̀ lẹ̀.
Love is a beautiful feeling, beautiful feeling. Ooh, baby, is my shoulder you can lean on me.
Huh. Ṣé stress àná nínú ìṣíyàwó mi báyìí?
Àṣírí kọ̀ọ̀kan tó kọ́ ẹ ló sọ fún mi.
Baby, èmi tí ń lọ iṣẹ́ o.
Baby, fọkàn tán mi.
Mo máa rí ẹ later in the day.
Ah, truth will set you free.
And I love you so much.
What's up to the dem go Anybody tó fẹ́ yà ó.
Ògiri ọ̀lànà alágbà ò lè wọlé wá o.
They say so, you won't kill me.
Stay with me, stay with me, stay with me.
Fọlárin lorúkọ mi. And that's my lovely wife, Jokotola. God has been so wonderful to me. He gave me a very beautiful and perfect family I dreamt of. Ẹ wo, ìlérí Olúwa kì í ṣí bẹ́ẹ̀ ni kì í yẹ̀. Torí ẹ̀ la ṣe sọ àwọn ọmọ wa méjì tàbí ní kì í ṣí àti kì í yẹ̀. Every Thursday ni mo máa ń fún ìyàwó mi ní flower. Mo ti fún ní tèmi. Ó dá mi lójú pé mo ti rí. But she must be smiling.
Ooh, ooh, ọkọ lọ́kọ. Yeah. Ooh, my boo, my wife, baby, I love your smile. What's mine is mine. Nǹkan mi ní ẹ má bàǹdù o. Má ṣe jẹ́ kí anybody o. Wọ́n sàṣà fàwọn gàrí o. Yeah, yeah, yeah. Na, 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 ayáláyà gbọ́kọ̀ lọ́kọ̀. Ṣé wọ́n tọ́ carry them go anybody tó fẹ́ yà ó?
Oh, my love, you're welcome, darling. Ṣé o wá stress jù? Ṣé kò rẹ̀ ẹ́ jù? Ó bá àtúngbí ẹyin, ṣé kò fẹ́ wà lára? Ṣé AC ẹ̀ ṣó tutù dáadáa? Baby, òrùn yẹn pọ̀. Ṣé òrùn pa ẹ́ kó tó di pé búba yẹn dé? And mo tún ń kí aago ẹ̀ ní pé kí n lè wá gbé ẹ láti reduce stress ẹ, o tún gbé phone. Anyway, ṣó ṣá wà okay, ṣó wà alright? Mo ti bẹ́ẹ̀ order anything tó máa jẹ, kí ni nǹkan tó fẹ́ gangan? Wọ́n ní ẹ̀bà, wọ́n ní sẹ̀mó, wọ́n ní Pando.
Kọ́lápọ̀.
Láti tún.
Hey, Kọ́lápọ̀, kí ló ṣẹlẹ̀? You're asking me three, four, five, too many questions, no reply. Ṣó gbé rédíò mi ni? This is one of the reasons why I tell you that relationship yóò lè work.
Ah, rárá, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, Fọláwẹ̀. Fọláwẹ̀, you can't talk like that. You see, my love, má bínú, mo mọ̀ kó tí ń bínú. Mo kàn ń try láti show how I care, how I care about you. Nǹkan tí mo ń try láti ṣe ni, má bínú ṣètò gbọ́. Okay, jókòó.
Hey, hey, hey. Kí ni nǹkan tó ń ṣe ẹnu mo ti bí ẹ lẹ́ẹ̀kan sí? Àwítán ó múra bíi secondary school boy. Ó dé fìlà bíi pọtí sórí. Ó fi òpó fẹ́ wá impress me. Listen to me. Ṣòro bí ọmọ secondary school ní mí ni? Oh no, don't get it twisted, boy. I'm an independent working class lady. Read my lips. Ọtún sọ, o ní pé o love me. O kò mú iye kò fi ba gbogbo ọ̀rọ̀ jẹ́. Have a great day.
Mi ò. Fọláwẹ̀, Fọláwẹ̀, I love you. You see, truly I love you. Mo nífẹ̀ẹ́. Ó ò lè lọ bẹ́ẹ̀, you see, ọmọ nǹkan tó ṣẹlẹ̀, Fọláwẹ̀, kàn bá mi sọ̀rọ̀ dáadáa, you understand? Ṣọlá àwọn boys tó wá ń sálẹ̀, wọ́n ń wò mí. Wọ́n dẹ̀ mọ̀ kó wọ́n ni mò ń dúró dè látàárọ̀ ọjọ́ torí Ọlọ́run má lọ má fi mi ṣe sí jọ.
Hello? You are harassing me in public, okay? And it's wrong. The next time you do that, my head. Eh?
Má bínú. I love you too. I love you too, darling. Yeah. Ìwọ ni mo fi gbogbo ìgbésí ayé mi rò sí ẹlòmíì. Fọláwẹ̀ mi, ó sọ pé mo múra bí secondary school boy. Mo múra bí secondary school boy.
Sórí àwọn oògùn tí mo prescribe fún ẹ, try láti get ẹ. Tó bá get ẹ, ìyípadà máa wà.
You don't understand.
Mo understand ẹ ju bó ṣe rò lọ.
Oh, understand. You don't understand. You don't get it.
Oh, mo understand ẹ. À ń gbìyànjú ni, Ọlọ́run bá ló ń gbà gbìyànjú wa. Pẹ̀lú àdúrà, pẹ̀lú ìgbàgbọ́, everything will be fine. Nǹkan tó kún ṣe é kò ń ṣe nǹkan tó yẹ kó permanent ṣẹ̀dá, kò lẹ́ ṣe nǹkan tó gbára tọ̀run.
In as much tó bá ti ń lògùn sí, ó máa lọ. So understand? Tó bá jẹ́ káńtà bẹ́ẹ̀ kó ra àwọn oògùn yẹn kó dẹ̀ máa lò bí mo ṣe sọ. Yeah, let's go, let's go, let's go, let's go. Let's go.
Ṣé ìgbéraga ni a máa pè léyìí ni àbí àìní sùúrù? Ṣé ká má parọ́? Méjèèjì ni o, méjèèjì ló ń dà mí láàmú. Àbí kí ló wà bẹ́ẹ̀? Tí èèyàn bá fi ìfẹ́ hàn sí obìnrin, kí ló burú bẹ́ẹ̀? Mo lè sáré mú gbogbo change mi pé kárí. Igi eléyìí ò dáa, máa yọ. Eléyìí náà kò dáa, màá ti yọ ọ́ ná. Fọláwọ́ baby, ọbẹ̀ mi ò ní jiná. Kò ní jiná. Ṣé kí n pè ní? Mi ò ní pè. Tó bá jẹ́ wípé ó nífẹ̀ẹ́ mi nítòótọ́, á pè mí. Á pè mí.
Baba, it's nothing. Kò ṣeé fi sára kù. Àbí ńgbà tára ò kì í ṣòkúta.
Oh, so torí pé ara ò kì í ṣòkúta ń sìn kí n máa cheat on my wife? Oh no, never. I'll do no such.
No. Cheat. Cheat on your wife. How? Kò sẹ́ni tó ní kẹ́ cheat on your wife. Ẹ̀gbọ́n kan tó lórí nǹkan sọ ni. Ó ní òun lè ní aya púpọ̀. Kò sí nǹkan tó burú. Obìnrin tó ní ọkọ méjì, ìyẹn ló daṣẹ́ wò. Bàbá tó bá ti ní ọkọ méjì, ìgbà yẹn ló ṣe di legal.
Eléyìí tó ní kí n máa ṣe náà illegal ni now. It's illegal. Báwo ni máa ṣe irú nǹkan tó ní kémi ṣe tó bá ṣe pé ìyàwó mi ló ṣe tí mo dẹ̀ mọ̀, ṣé o rò pé inú tèmi á dùn sí? Inú mi ò lè dùn sí, so èmi náà ò lè ṣe fún un. Equal right lọkùnrin àtobìnrin ní, right tí èmi ní kíyàwó mi máa ṣàgbèrè, òun náà níyàwó mi náà ní kémi náà máa ṣàgbèrè. Gbọ́, báwo ló ṣe fẹ́ ṣe ná? Màá da aya mi kọ́ aya obìnrin mi. Oh no, Ọlọ́run má jẹ́.
Ẹ gbàgbé, ẹ gbàgbé, kò ń ṣe dandan kẹ́ da àyàbò. Ẹ lè fún látẹ̀yìn. Ṣẹ́gẹ́ ẹ lè kó fún látẹ̀yìn. Kò ń ẹ dà bó nìyẹn. Ẹ má sọ fún mi pé gbogbo ọjọ́ tẹ máa lò ní bíbá yìí ẹ ní láǹtẹ̀ o.
What's that? Kí ni ìtumọ̀ yẹn?
Láǹtẹ̀.
Oh my God, that's so disgusting.
Ọ
Well, tí n bá máa lo ọdún kan nílùú tá a wà yìí, mo ní cheat on my wife. No.
ẹ̀gbọ́n, ẹ̀yin tí mo mọ̀ dáadáa. Mo mọ̀ yín, ẹ láìkí yín gan. Báwo lẹ fẹ́ kó?
I can't bring myself to doing that. And, ah, no. Ah.
Báwo lẹ fẹ́ survive ẹ? Àwọn ọmọ mi. Ṣé wàá pa ṣé ẹ find it difficult láti get ibà ṣá?
Ó fọ́nì, àfi tí ò bá ń ṣe náà lù.
Wọ́n á ṣeré even kó jẹ́nu wọlé bàbá àwọn ẹ̀ máa hàn síbẹ̀. Ẹ wọ ẹ meet àlàyé mi, my boss. Na him, na if they say no dem dey talk, na him dem dey talk. Mr. Folarin.
Hello, sweet daddy.
Excuse me?
Alaye.
Jaja, is that you? Is that you? Come in. What do you want? Yes. What?
Come closer, baby.
I'm not a baby. What do you want?
I don't need the money. I don't want a gift. Take it easy. All I need is a body.
No, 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 no. You cannot have my body. My body is the temple of the Lord and it's for my wife alone.
Please, baby.
Stop! Yeah, get out of my room now.
Take it easy.
Easy what? Check on somebody. Get out! Hey, see! Don't Let me embarrass you, please. Just get out of my... Get yourself out of my... Go away! Go! Get out! I'm a wife. How old are you now? Manager! Aṣẹ́wó. Ọmọ dànù. Ìbọn tó ṣe ń ṣe bí ni. Èmi lọkùnrin ló yẹ kí n máa lé kí n tì í bẹ́ẹ̀ tó dẹ̀ tì. Lord, please deliver me from temptation, please. Just help me. Please, Lord. Eh?
Fọláwẹ́, má bẹ̀rù.
Ta ni yín?
Ọ̀gá ni èmi. Ọ̀gá ní àkọsẹ̀jayé ẹ̀yìn láti ìgbà tó ti dá ẹ.
Ọ̀gá, màmá kò yé mi.
Kò lè yé ẹ. Ó dẹ̀ di dandan kó yé ẹ. Nítorí pé aṣọ aláṣọ lọ̀gá ń dàbúrà. Oúnjẹ olóúnjẹ òun ló tọ́ sí ẹ. Ilé onílé òun ló tọ́ sí ẹ. Ọkọ ọlọ́kọ òun ló tọ́ sí ẹ.
Ọkọ lọ́kọ. Mama, mama, mama. Ọkọ lọ́kọ. Ọkọ lọ́kọ ni mo lè fẹ́.
Hey, baby. My hit you up, darling. Can't wait to eat you up. I've missed you so much.
Not in the mood.
How can you say that now? How can you say you're not in the mood? I've been away for 3 weeks.
So, is it food? Ṣé oúnjẹ ni?
Ah, tó bá ṣe pé nǹkan tó fẹ́ sọ nìyẹn, oúnjẹ ni o. In fact, oúnjẹ tèmi nìyẹn. Come on.
On stop. Stop now. Ah, I need you to understand that I had a long day. I've done series of things. I just need to rest. I need to sleep. I'm tired. I'm not just...
Understand what, baby? Understand what? How can you say that? Eh? After a victory over temptation.
What temptation?
Oh, nothing. Èmi kàn máa, mo máa kàn sọ nǹkan tẹ́nu mi bá máa ní nothing, actually. But baby, please now. Eh? Ọlọ́run Jókòtọ́lá, this is not you. This is not your style. Mi mo gbà tó bẹ̀rẹ̀ relé tó ń ṣe yìí.
I'm glad you know that this is not me. The more reason you should understand. And just let me sleep. I'll wake you up first thing tomorrow morning. Good night. Love you.
Love you too.
Every time I go outside, I have to close my eyes to visualize how it is in paradise. But when I'm inside with you, I don't have to close my eyes to visualize how it is in paradise. Because right here, it's paradise.
Oh my God, baby.
Yes, darling.
Are you for real?
100%, darling. Other girls shine, but you're the brightest, baby.
Oh my God, babe.
Yes.
I love you so much. I just wish this will last forever.
Baby, when it comes to love, you don't wish. You just believe. I know this will last forever. Christ, Christ.
Amen. I love you, baby.
I love you so much, darling. You're the best. You're the best.
Mwah, baby, I get to suck out my brains. Go away. It's okay.
Ah! Ẹ̀gbọ́n, 7 times with 7 different excuses on different occasions. Ah! Báwo lè ṣe ń kó? So, bẹ́ ṣe wà nísìnyí, tẹ́ bá délé, no show. Ẹ̀gbọ́n, ẹ fura o, ẹ fura o.
Fúra pé kí ni?
Pé nǹkan méjì ló lè fà kóbìnrin máa ṣe irú nǹkan báyìí fọ́kọ
Jẹ́jẹ́ bọ̀bọ̀. So, kí ni nǹkan méjì tó lè fà?
ẹ̀. Number one, bóyá obìnrin yẹn kò nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ mọ́.
Please, don't even go there. My wife loves me and I love her too.
Ẹ ṣé. Then ìkejì ni pé bóyá ó ti lójú mi ń ta.
Meaning?
Extramarital.
Jeje, you're sick.
Sá.
Very sick.
Ẹ wo ẹ̀gbọ́n, mo mọ nǹkan tí mò ń sọ o. Mo mọ nǹkan tí mò ń sọ o. Àbá àwọn obìnrin nǹkan ni. Obìnrin lẹ̀ ń pọ́nlé lẹ̀ ń ṣe.
Wait, I saw someone. The nose ring.
You are no strings. What's special about it?
Yeah. Folawe Ajifa. Excuse me, boy. It feels so good seeing you again after a very long time.
Mm-hmm. Same here.
Guys, èmi fẹ́ tètè máa lọlé. Ìyàwó mi á ti máa wà worried.
Okay.
You married?
Yes. Ṣé ọkùnrin gbọ́dọ̀ dàgbà tó rí mi kó má ti marry? Yes, I am married.
Pardon my manners.
Oh, no offense taken. Fọláwẹ̀, ṣé a lè exchange numbers wa?
Mm-hmm.
Ká lè máa sọ̀rọ̀ later.
Mm. A married man pẹ̀lú obìnrin tó ti fẹ́ marry. I'm sorry.
Can't work.
Come on, baby. You guys are old friends. Plus, he's married. I think I'm safe.
Yes, brother, you're very safe.
Okay, if you men insist.
Let me do that.
Okay. Okay.
Here you go.
All right. Mafi be person.
Okay. Take care.
All right.
Take care. It's a pleasure meeting you.
The pleasure is mine. Fọláwẹ̀.
All right, bye.
It's not bad.
Hey. Ọmọ Fọláwẹ̀ Àṣàkẹ́.
Hi.
Hey. How are you?
Ta ló sọ oríkì mi fún ẹ?
Ah. Ìyẹn àfi nǹkan tá a bá fẹ́ mọ̀ ni o. Nǹkan tá a bá fẹ́ mọ̀, a máa ń wádìí ẹ̀ dáadáa. A dẹ̀ máa ní time fún.
Nice. So what's up?
Please, can we sit? Mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ kan.
Ìwọ àti ta ni? Well, Folarin, if you have anything important to say, I better go sunset because I'm really busy, like very busy, very, very busy.
Àṣàkẹ́, kí ló dé gan tó kì í fẹ́ rí mímí látọ̀? But the truth is I love you so much, very much. Ìfẹ́ tí mo ní sí ẹ kì í ṣe tẹ̀tàn, ìfẹ́ òtítọ́ ni. I just want to be closer to you. I want you to accept me into your life. I love you.
Ó dàbí pé ìwọ ọmọkùnrin ò fẹ́ ní ọ̀rọ̀ gbọ́, right? Etí ẹ̀ yẹn wọ́n ti ṣẹ́ nǹkan mọ́. How many times do you want me to tell you? Mo sọ wípé mi ò lè fẹ́ ẹ. I am not interested. Oh! Nǹkan tó ṣe wá sílé mi nìyẹn. Tó wá sọ wípé ká jókòó pé olóró tó fẹ́ sọ, like you have something like that makes sense. Ó wá dì. Ó wọ white and black, black cap, black shoes, all white. Ìsìnjà wèrè. Ṣé bí wàá ṣe introduction ni? Ìwọ àtàwọn wọlé ló ṣe planning yẹn tó fi sọ pé òkè òye ní ọdún introduction kókó máa bọ̀ nílé mi. Ó silly gan o. No, really, you're silly. Ṣe bí married man yẹn? Kí ló wá dé? Is that how you behave? You just hop, hop, hop from one house to another. Ọmọ àpárọ̀, you're in love. Ó silly gan. You're very silly. Look, I'm really in a good mood today, like a fresh start. Nítorí ẹni mo ṣe ń bẹ̀, sọ̀rọ̀ báyìí. On the norms, màá ti fọ́ ẹ ní etí. So next time, don't try that with me, okay? So get out.
You see, Folawe, usually I don't do this. I don't budge on people's privacy. But truthfully, I love you. You're everything I want in a woman. My kind of woman. But I am very sorry pé mo sọ orú nǹkan tí mo sọ fún yín. I am sorry.
Leave. I just hate it when people just disturb my peace.
Báwo lè ṣe jẹun báyìí?
Báwo ló ṣe ń jẹnu? Gbogbo nǹkan ló ń dá lójú tiẹ̀.
Ṣe ní yàmàyàmà yìí.
Ó bẹ̀rẹ̀.
Ṣé bí girlfriend yẹn báyìí?
Girlfriend ẹ o. Nǹkan ó ṣáà máa ń like máa sọ̀rọ̀. Ṣé mi ní girlfriend kan wà? Tẹ́gbẹ́ gbogbo àtàwọn à ń school ń gbà yẹn, I was too much into you. Mi kì í wo obìnrin mi àfiwọ́ nìkan. Táwọn èèyàn tún máa ń bú mi pé mo ti ń tẹ̀lé ẹ jù. Yes now.
Wọ́n ti jẹ́ pé tá a bá ń lọ báyìí, ẹ̀mí wa lọ́ máa wo obìnrin lọ́ máa ní, "Ah baby, wòdì eléyìí ó wọ́, baby, wòdì eléyìí ó pẹlẹbẹ," so that tèmi náà bá rí mi, èmi máa gbé pé baby wò, so that wàá lè rí.
Oh, you know that's not true. Ọmọ pé nǹkan tí máa ń rún báyẹn ni pé ah, báwo lè lè ṣe dírẹ́sì báyìí o, kí ló dé tó lè wọ aṣọ tó bo ara ẹ̀ dáadáa o. Ẹnìkan.
I hear you. Fashion police.
Ọmọ ìgbà ẹ mi kì í rí nǹkan rí àfiwọ́. Mo ti rántí yìí tá máa ń ṣe tó máa ń kẹ́yìn sí mi.
Ìwọ Nàìjíríà kúrò jàre.
Jẹ́ ká try ẹ̀ lálẹ́ náà. Oh, no, no, baby, don't start.
Oh. It's not like I'm not in the mood.
Then what?
What's the date?
Oh, you know, 25 now.
I won't.
Ah! How can you be on again now?
Don't people do two times in a month?
But you are not one of those people that do it twice in a month.
Hey, but nǹkan máa ń change now. Ṣé body system yẹn ò kí ń change ní pẹ̀lú gbogbo àwọn oògùn tí wọ́n ti lò káàkiri because of.
Since when? So, okay, you're on your menstrual circle now.
Yes, now.
Can I say? Can I say?
Huh? So you're doubting me? No, I don't understand. You doubt me, your wife.
So you're menstruating now, Abi?
Yes, now.
It's okay.
Will I lie about that?
It's fine. I am fine. Okay.
Okay.
Hey, baby.
I hope you're satisfied now.
Kí ló mean?
O ṣáà ti ṣe nǹkan tó fẹ́ ṣe.
Fọláwẹ̀, irú ọ̀rọ̀ wo ló ń jáde lẹ́nu yìí? You think it's about all this? Hmm? Fọláwẹ̀, I love you.
And I love you too.
And I want you to be mine forever.
I feel the same way. I just wish this would last forever.
Don't wish. Hmm? Don't wish, just believe. I love you. And there is no doubt about that.
Okay, I believe you.
Sure.
Yes. Come here.
Do you want more?
Yeah.
You want more? Really?
Yes.
Okay.
Sister mi, I knew there was something going on with you all this while. But I know you are going to tell me when the time comes. But àǹtí mi, ẹ má jẹ́ ntọ́ yín, ẹ ti pẹ́ jù o. It's too late.
Ṣọlápé, má jẹ́ kó pẹ́ jù. I'm losing my marriage. I need you to help me save it, please.
Okay, oh, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Kò sí nǹkan tó máa ṣe marriage yẹn. Infection lásán ni. Kò sẹ́ni tí yóò kì í ṣe.
STD. Sexual transmitted disease.
Of course. Ẹ wò àǹtí mi, ó lè jẹ́ toilet infection lásán ni. Kò tí ẹ ṣe pé ó lè jẹ́ toilet infection ni. Because mo trust yín, mo mọ̀ pé ẹ lè cheat ọkọ yín láíláí. So ẹ yọ àmọ́ nǹkan tá a máa ṣe ń sìn. So tẹ bá ti délé, ẹ máa pè wọ́n, ẹ máa explain fún wọn, wọ́n máa understand. Simple.
Eh? Ṣọlápé, kí n pe ọkọ mi. Fọlárìn, mo ní mi lè ṣe Fọlápé. Ṣọlápé, please look for something. Give me other means.
Ìyẹn ò ṣeé ṣe. Kí la wá fẹ́ sọ báyìí sìn? Tẹ́ ẹ bá lè sọ fún wọn, maybe you should just buy condom and give him to have sex with you.
Tí ò ń ṣe ni, tí ò ń ṣàná, tí ò ń ṣọ̀rọ̀ 15 years tí mi lo condom rí, ṣé màá kọ́ dédé pé lọ́sàn-án kan orúkọ màá ló yára ọkọ mi ò jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní lo condom. Ó dá kí ni fẹ́ ni mo fẹ́ fi ṣe? Kí ni ìdí tí mo fẹ́ lo condom?
Ó easy, ẹ máa sọ pé ẹ ti bẹ̀rẹ̀ family planning, pé kàn understand pẹ̀lú yín for a while tí ẹ máa fi treat ara yín tán, àbí? Èmi ò like kéèyàn máa sunkún, ẹ má sunkún mọ́, everything máa wà okay. Èmi kò tó ṣẹlẹ̀, ẹ má sunkún, èmi ò like kéèyàn máa sunkún lẹ́gbẹ̀ẹ́ mi torí èmi náà kì í pẹ́ sunkún.
You know that is not possible. Kí ló sọ? No, no. Okay, fair enough. Èyí tó sọ yẹn, it's good enough.
But you know, gbogbo orú nǹkan báyìí, ó require owó. So as soon as the payment is done, then we start things. A guy, no. Ìwọ náà mọ̀ pọ̀ ní bó ṣe máa sọ ní owó ní kẹ̀kẹ́ yìí rere. Yorùbá dẹ̀ ní bó bá ṣe mọ lóògùn máa mọ. All right, guy. No, no, no. As soon as the payment is done, then we start the work. Ọ̀gbẹ́ni, stop, jọ. Yes, yes. No, no, no. You tó sọ yẹn, ìwọ náà mọ̀ pé bó ṣe rí kàn yín. You want me to count on you? This is something I've been doing for so long. I've been counting on you. You know I always count on you. Please, I'll have to call you back. Something just came up, okay? Yeah, Maori, I'll get back to you. I didn't keep this here. Condom in the bedroom. Wait. Maybe jẹjẹ lè right.
Ẹ ó wà lára ká tó bí ká tó fọ wà á ti sáré kó aṣọ wọ̀.
Ẹ gbogbo nǹkan tí o máa ń ṣe láyé yìí lọ, ó yẹ kí èèyàn máa kakú náà ni. Torí èdè kan torí ọ̀la ni.
Iye mi.
Ó jẹ́ kí n tètè máa lọ.
Àti mo ń sọ náà nìyẹn. Kí ló máa fún pé mo ti wà satisfied?
Mo mọ̀ pé kò kí ń ṣe nǹkan náà ni àwọn máa jẹ́ díẹ̀ díẹ̀ náà ni.
Lóòótọ́ ni.
Ẹ lórí báwo ni àwọn kọ́ńdọ̀mù rẹ̀, ṣé kí n kúkú máa kọlu àbí kí ló fi?
Kò lè lọ rí lọ fáwọn séré Korea àbí wọn kò lọ fílẹ̀ bí.
Owó rè owó dé ewu nǹkan tí mo dẹ̀ ń ṣe náà torí ọkọ ẹ̀ náà ni kò bá balẹ̀ mọ́.
Kò kàn ẹ́ ilẹ̀ kò kàn ẹ́ wá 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 kò ẹ ṣe ẹ̀kọ́ àjò.
Mo ń tà láti place ẹ̀ náà ni.
Ẹ ó ti yé mi ṣé o.
Báwo ló ṣe máa jẹ́ ń sìn? Báwo la ṣe máa ríra?
Ẹ̀ à ń sọ̀rọ̀ lórí fún
Lórí fóònù àbí? Kò jẹ́ rí ẹ, kà sí ẹ. Lẹ́tà wà jẹ́. Ok.
Jeje was right. So all along, Jokotola cheat on me. Kí ló ń ṣe láti deserve gbogbo nonsense? Why? Kí ló ṣe mí? Ah! Wait. Wait. Tó bá yẹ kó cheat on me, láti ṣe máa kọ condom síbẹ̀ yẹn. Ṣé o kò síbẹ̀ kí n lè rí ni? Ok. Mo ti gbàgbé ẹ síbẹ̀. Gbàgbé síbẹ̀. Ṣé inú bedroom wa náà wọ́n ti ṣe fún mi? Ó sì yẹ. Why? Why is it Jókòó? Jókòó tó láti lè.
Honey, you called me.
No, I did not.
You didn't?
No, mi ò pè ẹ́, mi ò ní ṣe tèmi ni. Ah, well, please, me, I'm not in the mood for all this, and I'm very, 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 very tired. So, please let me be. Wait, stop. Ah, what is it, Shibai? Wait. Is there something you want me to know? Like something you want to tell me? No, nothing. Okay.
Honey.
Yeah. Báwo ni Fọlárìn? Ẹ ló mọ̀ ń gbọ́ ẹ. Oh, tí mi ò ṣe gbé fóònù mi àbí? Hmm? Thank God you said that with your mouth. This is my phone. Ẹni tó bá dẹ̀ wù mí ni mo lè bá sọ̀rọ̀. It's none of your business. Kò kún ẹ̀ náà.
Ẹ̀hẹ́. Then why are you questioning me? Kílẹ̀ tó ṣe ń question me? See, Fọláwẹ́, let me tell you something. Hmm? Má jẹ́ ká fi ọ̀pá pọ̀ lọ́pọ̀lọpọ̀ ejò. Ìdùnnú ìyá mi, òun ni ìdùnnú mi. Gbogbo nǹkan tí ìyá mi bá sọ pé òun fẹ́ báyìí ni mo fẹ́ bá fẹ́. Because òun lọ́lọ́kọ̀ mi tó wà mí wá sáyé. Nǹkan tó bá dẹ̀ fẹ́ràn, òun náà ni mo fẹ́ràn. Òun ló dífá fún wípé mumsy mi ò like ẹ at all. Yeah, ìyá ò like ẹ. Èmi náà dẹ̀ like ẹ nìyẹn. So mo fẹ́ bẹ̀ nítorí Ọlọ́run bá, I don't want you to be wasting your time láti máa fi pè mí. Gbogbo bó ṣe ń pè mí tí mi ò gbé call ẹ, mi ò fẹ́ waste time ẹni, mi ò dẹ̀ fẹ́ waste call card ẹ. But now tí mo dẹ̀ ti gbé, mo ń jẹ́ kó mọ truth of the matter now. Please, má gbé fóònù mi mọ́ henceforth. Jọ̀ọ́ torí Ọlọ́run bíbí mi. Mo ṣe. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Keep disturbing, keep calling.
Ó ga ọ. Ẹ wo ẹ̀gbọ́n, èmi kọ̀ ní kẹja eyín ni. And meanwhile, all men are polygamous in nature. And the fact pé ẹ rí condom ní abẹ́ pílò yín, bàbá, kò túmọ̀ sí pé ìyàwó yín ṣe ṣìnà.
You're sick. Jẹ́jẹ́, you're very sick.
Ẹ̀gbọ́n, I am not sick. I am not sick. Ìjọ́ kìíní àná tí mo sọ fún yín pé ìyàwó yín o, bóyá ó ń dọ́gbọ́n sí níta, bóyá ó ń ṣe ṣìnà, ẹni jẹ́jẹ́ o, you are sick. Mo gbà. Èmi náà nísìnyí, mo tún try láti support wọn because home yín ni mi fẹ́ kó break. Mo ní bóyá wọn ò ṣe ṣìnà, ẹ tún ní jẹ́jẹ́, you are sick. Ìgbà wà lára mi tó fẹ́ yá.
Ìgbà tó bá ti bẹ̀rẹ̀ sí máa reason bí èèyàn gidi, torí ẹ̀ bá ti pé tó ń sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Lówó náà. Mo bá condom lábẹ́ pílò nínú yàrá tí mo sùn tíyàwó mi sùn. Ó dẹ̀ ní bóyá kò fi ṣe nǹkan kan. Think, are you that daft? At least pretend to be wise for once.
Okay. Bóyá kẹ́ lọlé, kẹ́ pè wọ́n, ìyàwó mi ò, kí ni nǹkan tí condom ṣe ní abẹ́ pílò wa? I think she's in the right position to give the answer to this.
Òmùgọ̀ ni ẹ, èmi ò dẹ̀ gọ bíi tiẹ̀. Kí lọ lílọ béèrè lọ́wọ́ ìyàwó mi pé kí ló ń fi condom ṣe nínú matrimonial home wa lábẹ́ pílò matrimonial bed wa. Mo bá condom ẹ̀ kí lọ béèrè lọ́wọ́ ẹ̀. No, èmi ò gọ̀ bẹ́ẹ̀. Mo lè lọ béèrè lọ́wọ́ ẹ̀. I know the truth now and the truth is setting me free. I ò lè bí anything. I don't even want to talk to her.
Oh, fóònù yín máa ring.
Mo rí, mi ò fẹ́ pick ni. Inú ń bí mi, mo fẹ́ pick call ẹ̀. Ẹ̀ǹ tí inú bá bí mi ju bó ṣe ń bí mi lọ́wọ́lọ́wọ́ yìí lọ, mo ní súnlé lálẹ́ yìí gan.
Ibo lè máa sùn?
I see your mommy.
Fọlárin, what happened?
Sorry about the breakup. I knew it was never gonna work. That silly boy, it was a no-go thing for you now, but you were not paying attention. You did not.
Kí ló mean?
Jesus Christ.
You are drunk. Hmm? Kí ni nǹkan tó wá ṣe ń bíbá? You should be with your wife.
What's that?
Drunk. I don't know if I am drunk or not. All I know ni pé ìwọ kọ́ ló máa sọ fún mi pé ẹja ló wà nù sardine. And I love my wife. Somebody I've been married to since over 15 years. Ṣùgbọ́n tí ò bá nídìí. Ìdí ẹ̀ this bọ̀m̀bọ̀. Hey, where you going?
Mo fẹ́ lọ change kó tó sọ gbogbo ara mi di map.
Oh, please, please, please. Don't do this to me. Help my life. Why? Oh, no, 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 no. This is not happening to me. Ah, my thing. Anyway, it's not your fault. Kì í jẹran, kì í jẹ̀rẹ̀sì. And you've been denied of nǹkan tó máa ń jẹ gangan. Wait a minute. Mo lè tẹ̀lé now. I can follow her máa kàn láǹtì ẹ̀. Like my stupid brother. Jẹ́jẹ́ will say. Kí ló láǹtì ẹ̀. Fọláwẹ̀.
Fọláwẹ̀! Fọláwẹ̀! Fọláwẹ̀, kí ló ń ṣe nílé látàárọ̀ náà? Ẹ́ ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ni Fọláwẹ̀ ń ṣe nílé látàárọ̀? Ẹ kí ni nǹkan tó mú wá ti pè náà kó jẹ́ ká máa lọ? Ẹ madam, ẹ̀yin náà ẹ bá ọkùnrin sọ̀rọ̀ àtàárọ̀ ló ti wà nínú ilé bẹ́ẹ̀. Kí ni nǹkan tó lè máa mú? Kí ló fẹ́ máa mú the time yìí? Á ti pẹ́.
Ẹ̀bùn Fọlárin, kí ni ìwọ náà ṣe nulẹ̀? Bọ́sìtà jàre, ìwọ ọlọ́kùnrin kan ṣoṣo tí máa mọ̀ tó àwọn akẹ́kọ̀ọ́ tó múra tán. Èmi obìnrin tí mo make up gan mo ti ṣe tán. Ọ̀tọ̀ ló máa ń fẹ́ lo facial mask, ọ̀tọ̀ ló máa ń.
I am very sorry. Ó yá, ká máa lọ, ẹ má bínú.
Yeah, let's go.
Fọláwẹ̀, aṣọ mi ló wà lọ́rùn ẹ̀ yìí, bó ló ti rí?
Ọ̀gá ni mí. Ọ̀gá òde kí ń gba ìyọ̀ǹda kó tó gba aṣọ lọ́rùn ẹni o. Ṣé ìwọ ò mọ̀ wípé aṣọ aláṣọ lọ̀gá ń dàbòrà ni? Bẹ́ẹ̀ ni mo nílò kó gba ìyọ̀ǹda kó tó gbalẹ̀ ẹni pé. Jókòó tí wọ́n ọkọ ti tiẹ̀ ló mú èmi Fọláwẹ̀ fẹ́.
Ó ti gbá kíni, ó gbá fáfáfá fá o. Okay, ifá tó dá fún ẹ. Ìwọ náà dé ibà ẹ̀sọ́ bẹ̀rẹ̀ sí ní pọ̀fọ̀, bẹ̀rẹ̀ sí ní pògèdè, àbí ó kí wọ́n sọ pé kò máa lọ tójú bọ́lé ọkọ ọlọ́kọ kiri, ọkọ ọlọ́kọ ni kò ṣé wàá fẹ́ gbọ́? Èmi fẹ́ fi yí ẹni pé ó máa work, àní kò lè work.
Ó máa work.
Àní kò lè work. Fọláwẹ̀! Kò lè work. Kò lè work. Kò lè work. Kò lè work. Kò lè work.
Ó máa work. Oh God. What's with this dream?
Ọ̀gá.
Oh God, what does it mean? Téèyàn bá rí ọ̀gá lójú àlá.
Ṣé mo ṣe rí pé àlá yìí ó ń try láti tọ́ka nǹkan kan sí mi? Because I don't get why I'm having the same dream over again. Same dream. Ow.
Àǹtí mi, wàhálà wà o. Ẹ̀dùn náà. Number one, ẹ lọ́kọ yín ò kì í fọwọ́ kàn yín. Number two, ẹni pé wọn kì í wálé dé. Kí ni mo ti ń sọ? Wọn ò wálé rárá. I think I should leave the third point and jump into conclusion.
And what's the conclusion?
Olympus has fallen.
Meaning?
Your home has already broken.
Wọ́n Ṣọlá pé báwo ló ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Eh? Kí ló fa ìpinnu ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? What's the meaning of this?
Èpè kẹ̀, èpè bí sí báwo, òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ àǹtí mi, mi ò ṣe pé èdè mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ báyìí ó máa ń korò, especially tó bá tiẹ̀ jẹ́ pé ẹni tó jẹ́ pé ta bá sọ̀rọ̀ díẹ̀ báyìí ó máa tètè take care personally, ó máa ń korò. Mi ìfẹ́ wàhálà because kò sọ̀rọ̀ tí mo bá yín sọ tẹ́ ẹ gbọ́. Ìgbà yẹn lẹ máa ní mò ń disrespect yín, mi ì dẹ̀ fẹ́ wàhálà, mo ṣe wà jẹ́jẹ́ mi ni mo jókòó mi. Ìgbà wo ni mi ò bá yín sọ̀rọ̀ tẹ́ ẹ gbọ́? Ìgbà tí mo sọ fún yín pé kẹ́ ẹ sọ fọ́kọ yín pé ẹ ní infection o, ṣe dá mi lóhùn? Ẹ dá mi lóhùn náà. Ẹ dẹ̀ wá wò nǹkan tó wá dálẹ̀ sára yín báyìí sìn. I don't understand again sef. I don't even know who to believe. I think you have skeleton in your wardrobe.
Ṣọlá pé you don't have to be rude.
So I'm rude.
You are rude.
I'm rude. Nǹkan tí mi ṣe fẹ́ sọ̀rọ̀ náà nìyẹn. Ẹ má bínú, ṣé máa mú mi àbẹ́ máa mú kóòkì?
Ojú ẹ̀kọ́.
Kí lẹ máa jẹ?
Ojú ẹ̀kọ́ sì máa rí.
Ó dẹ̀ má bínú. Ẹ má bínú. Àpò níbi tá a máa tì yín sí. Ṣé máa mú mi àbí juice àbí nǹkan kan?
So ìwọ lè la ẹnu ẹ sọ wípé o ò lè fẹ́ second wife, right? Ìgbà tó ń ṣe, tó ń dùn mọ́ ẹ, tó ń sweet talk me. Oh my God, baby, I love you. Oh my God, baby, you're everything I want in a woman. Baby, your nose ring dazzles when I'm making love to you. So nígbà yẹn o ò realize wípé o ò lè fẹ́ second wife. Mo dẹ̀ sọ fún ìgbà yẹn low protection, o sọ wípé o ò like ẹ. Nísìnyí oyún ti délẹ̀ tán, o sọ wípé o ò lè fẹ́ second wife. Don't try this with me o. Anyway, èmi ṣetán láti di second wife nínú ilé ẹ. Yes. O fẹ́ gbé fóònù fún ta ni? Ẹ wẹ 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 wẹ, ó dà pé o ò tiẹ̀ like bí mo ṣe rọra bá ẹ sọ like in a very romantic way. O ò like ẹ àbí? O fẹ́ gbé fóònù fún yàn. Ṣó jọ wípé mo wà ní mood láti bá anybody else sọ̀rọ̀ ni? Anyways, mo tiẹ̀ ráyè gbogbo ọ̀rọ̀ tí mo ń bá ẹ sọ yìí. I'm keeping my pregnancy and I'm having my baby. Okay? Okay, get out. Kúrò lórí fóònù mi.
Ooh,
Can you imagine this guy?
ooh, ọkọ lọ́kọ. Yeah.
Fọlárin.
Yes, love.
I've not been a good wife to you. If this home breaks today, then I'll take the blame.
No. No. Choco, you haven't done anything wrong.
Sweetie, I've been wrong in so many ways. I have not been truthful with you. I have secrets. I kept a lot from you. Kò ń ṣe ẹ̀bi mi náà. Mi fẹ́ kí lèmi dàrú ni.
Honey, what happened? What have you done?
You remember the 3rd of March this year?
That I came home late from work, which is so not me and unusual.
Yes. And mo bí and I got no reply. Later you went to the room, I followed you. I know there's something lálẹ́ ọjọ́ yẹn pé you got caught up in the hold up. Ṣé kò ṣe nǹkan tó ṣẹlẹ̀ ní ẹni?
I lied. Well, Collins, báwo lè ṣe báyìí? Ṣé kí àná kó ló bá mi gbé document jáde, òun wọlé òun jáde bí ilẹ̀kẹ̀ ẹ̀dì? Ẹ́ kí ni gbogbo ètò ń gbé kiri yìí báyìí?
Ibi document náà mo ti ń wá látẹ̀kọ́, àti pé tó bá ní kó máa lọ́nsìn náà, traffic máa pọ̀ lọ́nà.
Jẹ́ kí traffic mú mi. Jẹ́ kó mú mi ẹ̀ṣẹ̀ mú mi mú mọ́ bí ṣe máa ń rin ìrìn mi. I know my routines. I'm not interested in this. Fún mi ní kí ni. Besides, I have to go home kí lọ dáná fọ́kọ mi. Ah, tí bá the more tí mo ṣe ń pẹ́ báyìí, the more tí time màmá lọ. Tí bá yìí ti bọ́ sọ́nà sí traffic kò lè mú mi, màá délé ní time jẹ́ kí n délé.
Ok, tí ẹ ṣe fẹ́ lè pọ̀ngbẹ́ náà pending ìgbà tí màá lọ máa wá document yẹn lọ.
Ẹ wá fáìlì dáhùn dáhùn dáhùn.
Tí ẹ ṣe fẹ́ lè máa pọ̀ngbẹ́.
Ilẹ̀.
Ń bọ̀, ẹ ṣe sáré lọ wá fàyẹn.
Traffic tó pẹ́ pẹ́ traffic. Wọlé lẹ́sẹ̀ ìbú ọlọ́dún tó ń bí. Collins down now. Àbí kí ló ń ṣe lókè báyìí? Ah. Wọ́n lè máa wò kíní yẹn sí ó lè tutù. Ó lè wá tutù. Ní bàbá yìí ṣe lókè báyìí. Collins! Ah! Báwo ni kíní yìí báwo làná ṣe máa ń ṣe máa rí ṣé kàn rí yàn? Àbí?
Yéè! Ah! Iṣẹ́ ńlá lélẹ́yìí o. Olúwa o, ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ eléyìí báyìí. Ah! Olúwa wá ràn mí lọ́wọ́. Iṣẹ́ ilé ètò gara o. Ìwọ, wọ́n sọ pé kò sẹ́ni tó lè rí wòwò yàtọ̀ sọ́kọ ẹ̀. Ẹ ṣe bí mo ti fẹ́ rí wòwò ẹ báyìí. Ó tún wá fẹ́ bà ògbó ẹ jẹ́. Ó lé mi rádaràda. Èmi rádaràda. Ẹ ṣé wàá rí? Ṣé ọmọ ibi tuntun wá da ògbó ẹ̀rú pátápátá? Ó tún wá ń jẹ́ kó máa yé mi wípé kàkà kémi gorí ẹ̀ kí wọ́n kú. Ẹ mo ti wá fẹ́ gorí ẹ̀ báyìí. Ikú ni èrè lérí ẹ̀ o, gẹ́gẹ́ bí mi ṣe wá jẹ̀bi ìjọba.
Kí ni mo ṣe fún ẹ?
Agogo ni ẹnu. Ó dá kí ọmọ kóra ẹ̀ níjànú. Àtìgbà tó ti yẹ̀yẹ́ mi lójú àwọn colleagues wa. Àtìgbà náà ni mo ti búra wípé kókó owó kan lẹ́nu ẹ̀, mo máa bá ẹ sọ̀rọ̀. You pushed me.
And you know I'm a married woman. Why she leave for me? I swear on my mother's grave, you will regret this.
Yeah. I know I'm going to surely regret it. Fine. Mo mọ̀ pé màá regret it. And mo dẹ̀ mọ̀ pé màá face consequences yẹn. Sorry, mo ti gòkè, mo ti sọ. So let the handcuff come. Rubbish. Regret kọ́.
Ooh,
Honey, ṣé adúrú gbogbo nǹkan tó fi pamọ́ fún mi ni?
ooh, ọkọ lọ́kọ.
Ṣé adúrú gbogbo nǹkan tó ń bọ̀ fún mi ni?
Yeah.
Ó bá bá mi sọ̀rọ̀ now. It is not entirely your fault.
It is my fault. I should have listened to Sholape. I should have told you about it. I should have ignored the shame. Marriage is about openness. Partners are supposed to disclose things to each other. I should have.
It's okay. Honey, it's okay. Please, don't cry. It breaks my heart when I see you cry. Honey, I'll take the blame from you. You see, I've not been too good too. I am also guilty of some things. I have a confession to make.
Let me make a confession for you.
What are you doing here? Kí ló fẹ́?
Mo fẹ́ wá sọ fún ìyálé mi gbogbo àṣemáṣe tá a ṣe tó fi doyún.
You must have sick upstairs.
Folarin,
Yes.
you heard her. Tell me it's not true. Folarin!
It is, and I'm sorry.
I've been married to you for 15 years. 15 years. Sacrificed my life, my soul, my body, my whole being, my job, my career. And you stand here looking at me in the face, telling me this rainbow is pregnant for you. How did you do it? How did she, how?
Exactly what? What? What do you want me to say? That is not true? Oh yes, it is true! I am human too. Ẹ̀jẹ̀ ló dẹ̀ ń run veins mi. How long have you been denying me of what is rightfully mine? I've been patient, waiting that you come round. Did you? Oh no, you never did. Only time minute. How long have I been asking you? You making a fún ẹ. So what do you want me to do? What exactly do you want from me? She is my new wife. She's there to stay, and stay she must. Now, please, I want you out of my house this minute. Get out!
No. Let her stay. I knew this day would come. I was expecting a day like this. So, Folarin, Àṣemáṣe tó fẹ́ sọ fún mi lélẹ̀.
Deeply sorry about everything. I love you. I'll make amends. You see, you're the only woman I ever married to. Nobody else, just you. And I love you. Please, forgive me.
Ọ̀gá.
Màmá, ṣe bẹ́yìn lè sọ wípé aṣọ aláṣọ ló tọ́ sí mi. Ẹ̀yin náà lè sọ wípé ọkọ ọlọ́kọ ni mo máa fẹ́. Àmọ́ màmá, ọkọ ọlọ́kọ ti kọ̀ mí báyìí.
Ọ̀gá, kò lè yé ẹ, ó dẹ̀ máa yé ẹ. Ọ̀gá ni ẹ, aṣọ aláṣọ lọ̀gá dẹ̀ ń dàbòrà. Téèyàn kankan ò ní bí ọkọ ọlọ́kọ lọ́kọ ẹ̀. Ó dẹ̀ ṣì ń rí bẹ́ẹ̀ ni láìpẹ́ láì jìnnà máa yé ẹ.
Ẹ wo màmá, kò funny mọ́ náà. Kí ló ń ṣe yín náà, màmá? Kò funny mọ́. Mo dẹ̀ bá yín sọ, ẹ̀ repeat the same thing over and over again. Kí ló ṣẹlẹ̀ náà? Ó kì í ṣe mọ̀ pé tí o bá ṣe pé rọ́lẹ̀ ń pa. Ṣé mo rí pé ọkọ ọlọ́kọ tí mo eventually wà fẹ́, ó kọ̀ mí sílẹ̀ toyúntoyún. Ẹni tí mi ò tiẹ̀ rò pé màá fẹ́ tí ò ní ìyàwó ńlé rárá ló sọ pé òun fẹ́ fẹ́ mi toyúntoyún. So what are you talking about?
Ọ̀gá.
Ẹ wo màmá, ayé pè mí lọ́gàá mọ̀, kí ló ń ṣe yín náà? Ah, Fọláwẹ̀ lórúkọ mi, ẹ máa pè mí ní Fọláwẹ̀. Ẹ dúró náà. Ó dẹ̀ pé mi gan mi ò wá òkè, mi ò wá sane rárá. Because ó bá yẹ pé mo wà òkè ni, èèyàn kan kò lè yọ láti ibì kan, láti ibi tí mo ti ẹ̀ mọ̀ rí. Ó kò disappear, ó dúdú, ó tóbi, gbogbo eyín dúdú, orí dúdú, ẹsẹ̀ dúdú, gbogbo ẹ̀ dúdú. Ó wá sọ̀rọ̀ kan fún mi náà dẹ̀ accept. Ẹ rí i pé mo èmi gan wà òkè. But màmá, jẹ́ kí n sọ kankan fún yín. Mi ò fẹ́ rí yín mọ́ o. Mi ò fẹ́ ever rí yín mọ́. Láti èní lọ, ìpínyà ti dé láàrin èmi àti yín. Ṣé tèmi ò ti wá bá mi báyìí? Àbí báwo lèyìn kò ṣe máa sọ̀kò fún mi? Mo lè máa believe it just like that. Hook, line and sinker. Ah, how could I be so gullible? How? Baby. Oh.
Kọ́lápọ̀, what's happening?
Actually, Fọláwẹ̀, that's my wife.
Hello, sweetheart. Who is she?
My
Your what?
woman.
Huh?
Fọláwẹ̀, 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 jọ̀ọ́ Fọláwẹ̀, má jẹ́ kí n fi sílẹ̀ tó torí Ọlọ́run. Fọláwẹ̀, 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 jọ̀ọ́ torí Ọlọ́run, jẹ́ kí n máa gbé lọ sọ́sọ́. Bá mi sí mọ́tò, bá mi sí mọ́tò, jọ̀ọ́. Fọláwẹ̀, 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 gbá báàgì ẹ̀, gbà gbà gbà.